Mi ò fẹ́ gbọ́ nǹkan kan mọ́ lórí ọ̀rọ̀ Olóyè Sunday Ìgbòho. Nǹkan tí máa ṣe òun ni mo ti ṣe yẹn, kẹ́nikẹ́ni kó má ṣe yí mi lọ́wọ́ wò. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi kọ́ o, Bàbá Tinubu òun ló sọ bẹ́ẹ̀. Tó a kì í yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sí Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Etí tẹ̀ fi gbọ́ wa ò ní di o. Ẹ wo, Bàbá Tinubu ti fún àwọn àgbààgbà Fúlàní lésì o lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ. Àwọn àgbààgbà Fúlàní, tẹ́ ẹ bá gbàgbé, ẹ mọ̀ pé wọ́n ń yẹ Bàbá Tinubu lọ́wọ́ wò nígbà tí wọ́n fi ń sọ pé kò jẹ́ kó fi Olóyè Sunday Igboho sílẹ̀, wípé Olóyè Sunday Igboho yẹ lẹ́ni tó filẹ̀. Nísìnyí, gbogbo tó fi ń sọ pé ọmọ Adéyẹmọ ń pa àwọn èèyàn wọn ni, ó ń pa àwọn Fúlàní, Bàbá Tinubu ti padà fún wọn lésì o. Ó ti jẹ́ kó yé wọn pé ohun tóun máa ṣe lòun máa ṣe, lòun dẹ̀ ti ṣe, kí ẹnikẹ́ni kó má ṣe yẹ wọ́n ní ọwọ́ wò, nítorí Olóyè Sunday Igboho kò ṣe ẹ̀sùn tẹ́ ẹ fi kàn án. Bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ sọ pé ọmọ Adéyẹmọ ń pa àwọn èèyàn yín. Kí ni àwọn èèyàn tí kọ́kọ́ ń ṣe fún àwọn èèyàn Olóyè Sunday Igboho, pàápàá sí ilẹ̀ Yorùbá? Ìgbà tẹ́ sọ pé Olóyè Sunday pa àwọn èèyàn yín, bẹ́ẹ̀ bàbá fún wọn lésì. Ó ní àìmọye ìwà ìbàjẹ́ bíi kí àwọn ọmọ yín gbé èèyàn, kó jí èèyàn gbé, kó fipá bá ọmọbìnrin wọn lájọṣepọ̀, bíi àwọn ìwà ìdójútini bẹ́ẹ̀ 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 lọ. Ṣé èèyàn á dẹ̀ wá lajúlẹ̀ kí ẹ̀yin àtọ̀húnrìnwá kẹ́ wá máa ba ilẹ̀ bàbá rẹ̀ jẹ́? Èyí ni èsì tí bàbá Tinubu fún àwọn àgbààgbà Fúlàní o, allegedly. Fún ìdí èyí, àwọn àgbààgbà Fúlàní bá bínú. Tí ẹ ò bá gbàgbé, mo mú wá lánàá sórí ètò wa níbi tí àwọn àgbààgbà Fúlàní ti sọ wípé àwọn ní okùn ẹ̀mí Yorùbá, pàápàá jùlọ Nàìjíríà, wípé àwọn fẹ́ máa lọ. Wọ́n sọ fún bàbá Tinubu pé àwọn ti ṣetán, pé àwọn ti fẹ́ máa lọ sí ìlú àwọn. Bẹ́ẹ̀ bàbá Tinubu fún wọn lésì. Bẹ́ẹ̀ bàbá Tinubu sọ fún wọn pé kó yá tètè gbọ̀nà, kó yá máa lọ, wípé kò sí ohun tóun fẹ́ fún wọn ṣe o. Mo láyọ̀ láti sọ fún yín sìn wípé àwọn àgbààgbà Fúlàní wọ́n mà ti ránṣẹ́ sí àwọn ọmọ wọn tó wà ní ilẹ̀ Yorùbá pé ó yá, ẹ máa padà bọ̀ lé, ilé ti yá, gbogbo yẹn máa dàbọ̀ lé. Ọmọ Yorùbá, kí ni wọ́n rí i pé Olóyè Sunday Igboho ṣáà wọ ìlú sí? Wọ́n ti ń di ẹrù wọn lọ. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń di ẹrù, wọ́n ti ń kó bàtà wọn lẹ̀, wọ́n ti ń sá lọ. Ìbẹ̀rù Olóyè Sunday Igboho lásán nìyẹn o. Ó mọ̀ pé tẹ́lẹ̀ ọmọ Adéyẹmọ ti fòfin lẹ̀ fún wọn náà tẹ́lẹ̀ rí pé Fúlàní tó yẹ pé ó máa ń jí wa gbé, ó pa wá, ó ń pa àwọn àgbẹ̀ wa, pé kó fi ìlú wa lẹ̀, eré lọ́pẹ́. Ṣùgbọ́n nísìnyí, àwọn gan alára gan wọ́n ti ronú àti sá lọ, pàápàá jùlọ wọ́n ti kẹ́rù wọn lẹ̀. Ṣé ẹ ti rí i pé atótilé tán ní ọmọ Adéyẹmọ? Ẹ wá ìmájì kó bá jẹ́ pé òun ló gbé ètò ààbò security ilẹ̀ Yorùbá fún. Ṣe mọ̀ pé agbésùmọ̀mí ò ní rọ́wọ́ mú? Kò sí bó ṣe lè ṣe, wọn ò ní rí ọwọ́ mú rárá rárá rárá. Láti fi hàn pé wọ́n tó tán, Olóyè Sunday Igboho ó tó ṣe é. Allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn àgbààgbà Fúlàní ti kóra wọn jọ, wọ́n ti ṣe ìpàdé ní Malaysia. Ní ìpàdé tó ṣe ní Malaysia yìí, closed door meeting, ẹ ní kí ni kókó ìpàdé tó ṣe? Kò ṣe lórí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho ṣá. Wọ́n láwọn ti gbà pé ọmọ Adéyẹmọ ti di ohun tí àwọn ò lè mú, kò sí nǹkan kan táwọn lè ṣe mọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣùgbọ́n o, bó ṣe pinnu láti tún ọ̀nà mìíràn tò nìyẹn o. Wọ́n tún wá tún ọ̀nà mìíràn tò. Ǹjẹ́ ẹ mọ ọ̀nà tí wọ́n tún wá tò báyìí? Allegedly, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n pinnu sí ni pé gbogbo àwọn ọmọ àwọn kan padà sí ilẹ̀ North. Ìyẹn làkọ́kọ́ náà o. Ṣe rí gbogbo àwọn tó ṣe close door meeting, Wọ́n ní àwọn tí wọ́n ń lò ní abẹ́lẹ̀ bíi representative wọn lábẹ́lẹ̀. Ẹ wá mọ iṣẹ́ tí wọ́n fi rán gbogbo àwọn tí wọ́n ń lò lábẹ́lẹ̀. Wọ́n ní kó lọ bá gbogbo àwọn ìmáàmù. Ṣẹ́rí ìgbà tó rí wípé kò sí báwọn ṣe lè bá bàbá Tinubu sọ, kò gbọ́ sí wọn lẹ́nu mọ́, kò sírú ọ̀nà tó lè gbé gbà. Bó ṣe wá ní kí wọ́n lọ bá àwọn ọmọ wọn lọ máa bá ìmáàmù tó wà ní North wípé wọ́n ní kí àwọn ìmáàmù yẹn kó bẹ̀rẹ̀ sí ní ṣe wáàsí, kó bẹ̀rẹ̀ sí ní preach, kó bẹ̀rẹ̀ sí ní ṣe wáàsí tó tako bàbá Tinubu, preaching tó máa wà against bàbá Tinubu, ìyẹn ní North, torí mo mọ̀ pé àfọmọ́ àlè Yorùbá ni yóò fẹ́ ṣe irú nǹkan tó sọ yìí. Fún díẹ̀ yìí, wọ́n ní kí gbogbo àwọn ìmáàmù North kó bẹ̀rẹ̀ sí ní preach against bàbá Tinubu. Wọ́n ní aláìlẹ́sìn ni bàbá, kó bẹ̀rẹ̀ sí ní sọ kiri pé atheist ni wọ́n, pé wọn ò lẹ́sìn, wípé kódà gbogbo èyí tí wọ́n ṣe yẹn, wọ́n ní arúmọjẹ lásán ni, pé wọ́n fi ń bojú ni, wípé Christian ni ìyàwó bàbá Tinubu, wípé kódà bàbá Tinubu gan tá à ń sọ, Christian ni, pé torí oyè ló ṣe dọ́gbọ́n sọ pé òun mùsùlùmí, pé kó bẹ̀rẹ̀ sí ní ba bàbá Tinubu jẹ́ káàkiri all over, kó jẹ́ kí àwọn èèyàn wọn mọ̀ káàkiri nílé lóko wípé bàbá Tinubu o, kò ń ṣe ẹni tí wọ́n lérò yẹn, kó bà orúkọ ẹ̀ jẹ́ nílẹ̀ Haúsá, wípé kórúkọ ẹ̀ dèwọ̀, kórúkọ ẹ̀ má lè jẹ́ orúkọ tó máa dùn gbọ́ létí àwọn èèyàn wọn mọ́ against the election 2027 ni o, so that wọn ò ní lè support bàbá Tinubu, wọn ò ní lè tẹ̀lé bàbá Tinubu ní 2027. Nígbà tó bá ti fìsín bẹ̀rẹ̀ sí ní ba orúkọ bàbá Tinubu jẹ́, tó bá máa fi di 2027, àwọn North á kórìíra bàbá Tinubu, wọn ò ní lè dìbò fún. Ṣé ẹ ti wá rí báyìí wípé ẹ̀sìn gangan ló tún wá lò against bàbá Tinubu o? Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn Islam òun náà ló tún lò against bàbá Tinubu báyìí láti fi lè mú bàbá Tinubu. Tó bá yá, ẹ mọ̀ jáde, ẹ̀yin àfa yóò mọ̀ jáde. Gbogbo ẹ̀yin àfa àtẹ mọ̀ sọ kiri pé kọ́ bíyàn pé kí ọmọ ìyá kan náà bíyàn àbí bàbá kan náà bíyàn, kò túmọ̀ sí pé ó ti dọmọ ìyá o, wípé ẹni tọ́jọ́ ń ṣe ẹ̀sìn gangan lọmọ ìyá àwọn. Ó yá, ẹ jáde kẹ́ wá sọ sílẹ̀ yìí tí àwọn àgbààgbà Fúlàní tí wọ́n fẹ́ fi tó fi ẹ̀sìn wọ́n fẹ́ fi ba ti bàbá Tinubu jẹ́. Ó yá, kí lẹ rí sọ sílẹ̀ yìí náà báyìí? Ẹ lọ wo nǹkan tí wọ́n fi ojú yín hàn, èèmọ̀ tó fojú yín hàn ní Kwara, pàápàá Kwara, Ìlọrin, ní Oǹdó. Tó bá yá, kẹ́ ẹ máa sọ pé ọmọ ìyá yín ni wọ́n ní ẹ̀sìn, síbẹ̀ wọ́n ń pa yín lọ. Tó ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ jágbọ́n tí àwọn ènìyàn wa sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ní kíní wa tó sọ yìí, ìyẹn Best. Ó ní ṣe é rí àwọn àmàlẹ́ Fúlàní yìí kàbá yìí, ó ní pẹ̀lú ògo Ọlọ́run gbogbo wọn, wọn ò ní rí 2027 ìdìbò tó ń bọ̀ o. Pàápàá jùlọ, wọn ní Trump yóò ti kó gbogbo wọn lẹ̀ tán. Bẹ́ẹ̀ bàbá Tinubu ti ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Trump láti lè rí i pé òun bójú àwọn Fúlàní yìí jẹ́. Ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ God's Power. Ó ní ẹ ṣé o bàbá Tinubu fún dídásí tẹ́ ẹ dá olóyè Sunday Igboho lẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á túbọ̀ lọ́ra ẹ̀mí yín o, ìtàn kò ní gbàgbé yín nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ kan tó kù ká tó máa lọ. Bẹ́ẹ̀ ni arábìnrin ìwà yìí sọ̀rọ̀, ìyẹn Sàdíà. Ó ní gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìṣubú àti ìbàjẹ́ olóyè Sunday Igboho ṣá, gbogbo yín pátápátá ni Ọlọ́run máa mú. Ó ní àwọn ará Fúlàní wọn kì í ṣe ènìyàn rárá, ọ̀pọ̀lọpọ̀ wọn ẹranko ló pọ̀ jù nínú wọn. Tó àwa nínú jù báyìí lọ lórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lọ́sí pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ la fi ń kí yín pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa.